Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìlérí láti ṣe ìpèsè iṣẹ́ mílíọ̀nù 5 fún àwọn ènìyàn tí wọn kò níṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣìṣẹ́ kejì TUC lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà má wáyé ní ìparí oṣù karùn-ún. Àwọn ènìyàn agbésùmọ̀mí ni wọ́n ti ṣekú pa olórí ikọ̀ ọmọ ológun kan ní ìpínlẹ̀ Katsina. Alábòjútó fún ọ̀rọ̀ ìfitónilétí ní ìpínlẹ̀ Èkìtì ló ti fi èsì sí bí àwọn èèyàn ṣe ń gbèròyìn ẹlẹ́jẹ̀ kiri wípé ìṣèjọba ìpínlẹ̀ Èkìtì kò tọ́jú àwọn àkàndá ènìyàn. Ìbẹ̀rùbojo ló ti wà ní ìpínlẹ̀ Kánò báyìí látàrí bí ilé kan ṣe dà wó lulẹ̀ tí wọ́n sì ń ṣe ìdóòlà ẹ̀mí àwọn èèyàn tó sì wà lábẹ́ ilé náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Iran àti China ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ láti rí pé àwọn bu omi rin ọ̀rọ̀ ètò ààbò láàrin orílẹ̀-èdè méjèèjì náà. Ẹni tí ń ṣe aṣojú fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ìfarapa òun ló gbé igi dínà agbábọ́ọ̀lù ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ǹdá láti máa lọ sí ilẹ̀ òkèrè. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé èròǹgbà àwọn ni láti ṣe ìpèsè iṣẹ́ tí iye rẹ̀ tó mílíọ̀nù 2.5 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ètò ìgbaniwọlé àwọn òṣìṣẹ́ tí wọ́n pè ní LEAP. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ìgbaniwọlé òṣìṣẹ́ ní ẹ̀ka ti ìpínlẹ̀, arábìnrin Nkiruka, òun ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́bọ̀ àná níbi ayẹyẹ kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé bí ayé ṣe ń yí padà lọ́tùnlọ́tùn báyìí, ó ṣe pàtàkì kí iṣẹ́ wà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti wípé àwọn ń gbèrò láti ṣe ìpèsè àwọn ohun àmúlò àti àǹfààní tí wọ́n lè fi ṣe àṣeyọrí nípa ti ìmọ̀ ẹ̀rọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé ètò LEAP òun ni ó wáyé láti tán ìṣòro oúnjẹ, ìṣẹ́ àti òṣì tó fi mọ́ ètò ọrọ̀ ajé àti ìpèsè iṣẹ́ káàkiri àwọn ẹkùn mẹ́fà lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ wípé àfojúsùn ètò LEAP náà ni láti ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ ró àwọn ọ̀dọ́ tí iye wọn tó mílíọ̀nù 2.5 lágbára. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà, ètò àìníṣẹ́ lọ́wọ́ àwọn ọ̀dọ́ ló jẹ́ ọ̀kan ìṣòro gbòógì látàrí bí àwọn ọ̀dọ́ tí iye wọn tó 13 mílíọ̀nù ni wọn kò ríṣẹ́ lásìkò yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ètò LEAP yóò máa wá ojútùú sí lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ lákòótán wípé àkọsílẹ̀ àwọn tí wọn kò níṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ló ti gùnkè sí pẹ̀lú ìdá 5. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ kejì lórílẹ̀‐èdè Nàìjíríà TUC ni wọ́n ti sọ di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday àná látàrí bí wọ́n ṣe fa ojú ro sí àìṣe àṣeyọrí nípa ti ìfikùnlukùn pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà lórí owó òṣìṣẹ́ èyí tí ó kéré jù. Bákan náà ni wọ́n rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti jáwé sóbì nípa ti owó òṣìṣẹ́ èyí tó kéré jù. Ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ TUC, Festus Osifo, ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ ẹgbẹ́ náà èyí tí ó wáyé. Ó sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, ó ṣeé ṣe kí ó má wáyé ní ìparí oṣù karùn-ún ọdún tí a wà yìí. Ẹgbẹ́ TUC ni wọ́n kọminú nípa ti bí àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ìpínlẹ̀ tí wọ́n gbowó jù nínú àpò ìṣúra ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe kọ̀ láti sanwó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀.
Orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé owó yìí tí wọ́n bá ń san ni yóò ṣe ìrànlọ́wọ́ fún àwọn òṣìṣẹ́ láti mú nǹkan dẹrùn fún wọn lásìkò tí nǹkan le gbogbo nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ní báyìí ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà ni àwọn yóò rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí rẹ̀ láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà kí wọ́n lè tètè máa ṣe àwọn òṣìṣẹ́ dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ olórí àwọn ọmọ ológun ní ibi ìpàgọ́ tí wọ́n pè ní Sabongeri ní ìjọba ìbílẹ̀ Namusa, ìpínlẹ̀ Katsina ní ìròyìn ti sọ di mímọ̀ wípé wọ́n ti ṣe ikú pa níbi tí àwọn èèyàn kan agbésùmọ̀mí tí wọ́n ti ṣe ikú pa níbẹ̀. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìròyìn ti ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lọ́jọ́bọ̀ Thursday àná níbi tí wọ́n ti rí òkú olóògbé náà, ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì lẹ́ka ti iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n ti gbé òkú rẹ̀ lọ sí ilé ìwòsàn ní ìpínlẹ̀ Katsina. Ìwé ìròyìn sọ di mímọ̀ láti ọwọ́ ẹnìkan tí ó kọ̀ láti fi orúkọ rẹ̀ léde wípé arákùnrin yìí tó jẹ́ ọ̀gágun iléeṣẹ́ ológun tí wọn kò fi orúkọ rẹ̀ léde ní àwọn arábí yìí ṣe ìkọlù sí ní abúlé kan tí wọ́n pè ní Malalayi ní ìjọba ìbílẹ̀ Kankara, ìpínlẹ̀ Katsina, níbi tí wọ́n ti fi ọgbọ́n tàn án wípé kó máa bọ̀ láti wá dóòlà ẹ̀mí àwọn ènìyàn tí wọ́n ṣe ìkọlù sí. Wọ́n ní bí báyìí ni arákùnrin yìí ṣe yọjú síbi tí wọ́n tàn án wá, níbẹ̀ ni wọ́n ti kà mọ́ tí wọ́n sì ṣe ikú pa lójú ẹsẹ̀. Ẹnìkan tí ó ń gbé agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ sọ tirẹ̀ nípa ti ìṣẹ̀lẹ̀ náà wípé ariwo ìbọn ni àwọn gbọ́, èyí tó túmọ̀ sí pé àwọn agbésùmọ̀mí yìí àti ikọ̀ ọmọ ológun ni wọ́n wọ̀ yájà níbi tí wọ́n ti ṣekú pa ọ̀gá ológun náà. Wọ́n ní ẹni tí ó ṣe ìrànlọ́wọ́ fún òkú ológun náà, òun náà ló fi ara gba ọta ìbọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé ìjọba ìbílẹ̀ yìí ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń kojú ìkọlù onírúurú lọ́wọ́ àwọn ènìyàn agbésùmọ̀mí yìí, èyí tó ti mú kí àwọn olùgbé agbègbè náà fi agbègbè náà sílẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹni tí ṣe alukoro fún ilé-iṣẹ́ ọmọ ológun 17 Brigade ní ìpínlẹ̀ Katsina, Ozie, ni kò tí ì sọ̀rọ̀ nípa ti ìṣẹ̀lẹ̀ náà. Ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ ìfitónilétí ní ìpínlẹ̀ Èkìtì, Táíwò Ọlátúnbọ̀sún, ló ti tako ọ̀rọ̀ èyí tí àwọn èèyàn ń gbé kiri pé ìjọba gómìnà Bíọ́dún Oyèbánjí ni kò fi ara sí ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn àwọn àkàndá ènìyàn ní ìpínlẹ̀ náà. Ọlátúnbọ̀sún òun ló fi ọ̀rọ̀ yìí léde níbi tó ti ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Bákan náà ló fi dá gbogbo àwọn ènìyàn ní ìlú Adó Èkìtì lójú níbi tó ti rọ̀ wọ́n láti ṣe ìrànlọ́wọ́ fún ìṣèjọba òde yìí ní ti ìpínlẹ̀ Èkìtì. Bákan náà ló rọ̀ wọ́n, ló sọ di mímọ̀ fún wọn wípé ìjọba ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti ń ṣe gbogbo ohun tí wọ́n lè ṣe ní ìgbìyànjú láti rí i pé ohun tó dára dé bá àwọn àkàndá ẹ̀dá ní ìpínlẹ̀ náà tó fi mọ́ àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ àti àwọn ará ìlú gbogbo. Ọlátúnbọ̀sún wá sọ di mímọ̀ pé bí wọn kò bá gbàgbé, nínú oṣù kínní ọdún tí a wà yìí ní ìjọba ìpínlẹ̀ náà ṣe àgbékalẹ̀ ètò ìlera ọ̀fẹ́ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n dàbí àkàndá ẹ̀dá. Ó sọ di mímọ̀ sí iwájú pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àti máa mú ọ̀rọ̀ àwọn ènìyàn bí àkàndá ẹ̀dá lókùnkúndùn ní ìpínlẹ̀ náà níbàámu ètò èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ káàkiri. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ìjọba ìpínlẹ̀ Èkìtì ni wọn ò ní ṣe bẹ́ẹ̀ láti máa tẹsẹ̀ dúró nípa ti àwọn ètò ọlọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n ní fún àwọn àkàndá ẹ̀dá. Òní tí wọ́n bá rí àwọn ènìyàn tí wọ́n jẹ́ ẹni tó kù díẹ̀ káàtó fún àbí àkàndá ẹ̀dá ní ìpínlẹ̀ náà, kí wọ́n rọ̀ wọ́n kí wọ́n lọ fi orúkọ sílẹ̀ lẹ́ka iléeṣẹ́ ètò ìlera fún ìdánimọ̀ àti àwọn nǹkan mìíràn tí ó yẹ fún wọn. Ìbẹ̀rùbojo ló ti wà báyìí látàrí bí wọ́n ṣe ti sọ di mímọ̀ wípé àwọn èèyàn kan tí wọ́n ti ní ìdánimọ̀ báyìí ni wọ́n ti há sábẹ́ ilé kan èyí tó dà wó lulẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Kuntau, ìjọba ìbílẹ̀ Gwale, ìpínlẹ̀ Kano. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ènìyàn 11 ni wọ́n ti wà lábẹ́ ilé náà èyí tó dà wó lulẹ̀, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ níbi ilé tí wọ́n kọ́ lọ náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú Wípé àwọn ikọ̀ ìdóòlà ẹ̀mí ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Bákan náà ni wọ́n ti ń ṣe gbogbo ohun tí wọ́n lè ṣe láti pé àwọn dóòlà ẹ̀mí àwọn ènìyàn yìí. Wọ́n ní pẹ̀lú àjọṣepọ̀ àjọ tó rí sí ọ̀rọ̀ ojú pópó, Federal Road Safety Corps, àti àwọn iléeṣẹ́ panápaná ni wọ́n ti bọ́ sí ojú iṣẹ́ níbi ilé náà láti rí pé wọ́n rí àwọn èèyàn tí wọ́n ti há sábẹ́ ilé náà dóòlà ẹ̀mí wọn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn èèyàn tí wọ́n ti ṣe ìrànlọ́wọ́ fún wọn kúrò lábẹ́ ilé náà ni wọ́n ti gbé wọn lọ sí ilé ìwòsàn tó súnmọ́ tòsí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè China àti orílẹ̀‐èdè Iran ni wọ́n ti gbà láti fi ọwọ́ sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò láàárín orílẹ̀‐èdè méjèèjì náà. Ìgbésẹ̀ tó wáyé lẹ́yìn ìpàdé èyí tí wọ́n ṣe ní ìlú Kazakhstan. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Iran, Brigadier General Mohammed Reza, òun ló sọ ọ́ di mímọ̀ pé ìgbésẹ̀ náà wáyé láti bu omirin ìbáṣepọ̀ àti ọ̀nà láti máa yanjú gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò láàárín orílẹ̀-èdè méjèèjì náà. Ẹni tó sọ̀rọ̀ di mímọ̀ sí iwájú pẹ̀lú alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò tó orílẹ̀-èdè China, ìyẹn Dong Jun, níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Iran ni wọ́n ti wà ní abẹ́ ètò kan èyí tí wọ́n lè fi ṣe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè China gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni yóò wá ọ̀nà àbáyọ sí èyí tí wọ́n ti ń ṣe bọ̀ láti oṣù keje ọdún 2023. Bákan náà, orílẹ̀-èdè China ni wọ́n ti jẹ́ ọ̀kan gbòógì tí wọ́n jẹ́ olùbárà ọ̀rọ̀ epo láti orílẹ̀-èdè Iran. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Olisa Ndah ní aṣojú rẹ̀ Mike Makaab ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ rẹ̀ wípé ìfarapa tí agbábọ́ọ̀lù yìí ní ni kò fún láǹfààní láti lè lọ gbá bọ́ọ̀lù jẹun ní ilẹ̀ òkèèrè. Ndah ni wọ́n ti lọ́pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù kan ní inú ìdíje Italian Serie A lórílẹ̀-èdè Italy àti ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì Major League Soccer. Ní látàrí bó ṣe ń dábẹ́dùn rọ̀bí òwe nínú ikọ̀ rẹ̀ lórílẹ̀‐èdè South Africa, ìyẹn pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Orlando Pirates. Ẹni ọdún 27 ni ó ti kùnà láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lọ́pọ̀ ìgbà látàrí àwọn ìfarapa èyí tó ní. Makaab ló ti wá sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn yìí ni kò tí ì gbádùn ara rẹ̀ látàrí ìfarapa èyí tó ní. Ó wá sọ di mímọ̀ pé láìpẹ́ láì jìnnà tí ara agbábọ́ọ̀lù yìí bá ti dá ṣáká, òun náà á ṣe bẹ́ẹ̀ á gbìyànjú láti darapọ̀ mọ́ àwọn agbábọ́ọ̀lù tó lórúkọ lórí ní ilẹ̀ òkèèrè. Bí ẹ kò bá gbàgbé, Ndah yìí ló pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles níbi ìdíje Africa Cup of Nations, ìyẹn ti ilẹ̀ adúláwọ̀ ti ọdún 2021 tó wáyé lórílẹ̀-èdè Cameroon. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìlérí ìpèsè iṣẹ́ mílíọ̀nù 2.5 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ TUC tó jẹ́ ti àwọn òṣìṣẹ́ ló ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà má wá sí ìmúṣẹ ní ìparí oṣù karùn-ún. Olórí àwọn ọmọ ológun ní ìpínlẹ̀ Katsina níbi ìpàgọ́ wọn ni àwọn èèyàn agbésùmọ̀mí kan ti ṣekú pa. Alábòjútó fún ọ̀rọ̀ ìfitónilétí ní ìpínlẹ̀ Èkìtì ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ awuyewuye wípé ìjọba ìpínlẹ̀ Èkìtì kò mú ọ̀rọ̀ àwọn àkàndá ẹ̀dá lókùnkúndùn. Ìbẹ̀rùbojo ló ti wà báyìí látàrí bí àwọn ènìyàn tí wọ́n tó 11 ti ṣe há sábẹ́ ilé kan tó dà wó lulẹ̀ ní ìpínlẹ̀ Kano. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Iran àti orílẹ̀-èdè China ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò láàárín orílẹ̀-èdè méjèèjì náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe aṣojú fún agbábọ́ọ̀lù Ndah ló ti sọ di mímọ̀ pé ìfarapa tí agbábọ́ọ̀lù náà ní ni kò jẹ́ kó láǹfààní láti tẹ ọkọ̀ lọ sí ilẹ̀ òkèèrè.
Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.